As you go out into public gatherings today, you're going to the market, you have a lot of things you're planning to do today. Make sure that you keep yourself safe and warm. Yes, we are still on this program, Rise and Shine, on Team 94.1 FM, about 10 minutes after 7 a.m. If you are the type that you are checking the time, maybe you have an appointment by 7:30, you're going to the hospital, or you have a meeting, you have a conference, you have something to attend to, you have an online class to do. Make sure that you keep on following the time this morning, because time and tide waits for no man. Still talking about children this morning. Yes, we are doing throwback songs, and we will be talking about something about children this morning. We'll take this song. It's titled Omo Lasho. Okay, I have a little delay about that. Okay, yes, Omolasho by Fumi. Yes, Fumi Adams. Okay, Fumi Adams. The name must bring something to your memory about this song, Omolasho Laye, Omolasho. Yes, that's the song we'll be taking right now. It's a really, really way, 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 way back song. Don't go anywhere. The program is Rise and Shine.
Ohun tó bá dára kó rà fọ́mọ rẹ̀. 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 Tó bá lógún ẹrú kó yá wọ̀fà mẹ́fà. Tó bá lógún ẹrú kó yá wọ̀fà 30. Ìjọ tó bá kú ọ ọmọ làdélé. Bàbá lókè jẹ́ kọ́mọ rẹ̀ wọlé dé ẹ. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Aṣọ tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ẹ̀wù tó bá dára máa rà fọ́mọ mi. Tí n bá lógún ẹrú kí n yá wọ̀fà mẹ́fà. Tí n bá lógún ẹrú sẹ́ kí n yá wọ̀fà 30. Ìjọ tí n bá kú ọmọ làdélé. Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dé mi nítorí.
You know, there is a saying that the child is the father of the man. Yes, Omolasho. Fumi Adams doing this one. For parents, many things that parents do, they do it for their children. They say, "Oh, mommy, oh, mommy, torí, oh, mommy, torí, oh, mommy." I can remember those days when I was in junior secondary school. There was a book, one of the books, Yoruba literary texts that we read. Yes, Ọmọ Mi, yes, Ọmọ Mi, yes. We read a book like that about this woman, talking about this woman, about everything that she did just because of her children. And at the end of the day, because her children turned out to be wayward, they turned out to be really, really bad children. She couldn't eat the fruit of their labor and of her labor. And when the children realized their mistake, it was too late because their mother was gone. And I pray this morning for all parents, mothers, parents, that will hold all eat the fruits of our labor. You will eat the fruits of your labor. Yes, Omolasho. Yes, so we'll be talking about something related to children this morning. Yes, things about children, especially the boy child. Okay, there's been a lot of talks about the girl child, especially when it comes to the issue of rape and all of that, the girl child, and young women. But who is talking about boys? So on the second part of the program, we'll be talking something around that. Okay, but before then, I will still keep on enjoying good music about children, about Omo, and about parents. Yes, you know that a lot of let me say, we shouldn't call them old school singers. Way back singers that sang songs are like Christian Essien, Chris Essien doing a song about Ọmọ Mi. Then there's this one coming from Fumi Adams about Omolasho. A lot of songs like that. Okay, Adeolu Akinsoya doing Ibera, but talking about okay, a child that does not have good morals and all of that. So we'll be looking at all of those songs this morning just to prepare our hearts ahead of the thoughts, the deep thoughts we'll be sharing on the second part of the program, Rise and Shine. I hope you're Doing what you're supposed to do this morning. You're getting out. You're trying to set your day started, get your day started on a great note. Make sure you do something important this morning. Make sure you do something significant. Make sure this day does not just go like that. If you are on holidays, okay, you are a student or you still have online classes going. Make sure that you go ahead with your assignments, with your lessons, and you do that. You do them accordingly, and make sure you work out those things that you ought to work out, your mathematics exercises. Yes, don't do this thing they call oroju. No, don't add oroju to what you're doing. Make sure that you do it as you ought to do it. Do it as it's expected of you to do it. And at the end of the day, you will see the result and you'll be proud of yourself. So we are still doing the song Omolasho.
Tí n bá lógún ẹrú, kí n yà wọ̀fà mẹ́fà. Tí n bá lógún ẹrú sẹ́, kí n yà wọ̀fà 30. Ìjọ tí n bá kú ọmọ làdélé. Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dèmi. Nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Nítorí sẹ́ ọmọ láṣọ láyé, ọmọ láṣọ, ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ mi ò akúrú bẹ́tẹ̀ kúbẹ́.
I'm sure you've been waiting for this part.
Bí òkú o máa raṣọ iyọ̀, bí òkú o máa rẹ̀gbà òkun, ẹ̀gbà òkun láì bọ́mọ lọ́rùn, ẹ̀rù ń bára ní ọkàn ọ̀ká o akúrú bẹ́tẹ̀ kúbẹ́. Ohun tó bá dára kó rà fọ́mọ rẹ̀. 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 Tábàlógún ẹrú káyàwó fà mẹ́fà. Tábàlógún ẹrú sẹ́ káyàwó fà 30. Ìjọ tá a bá kú ọmọ làdélé. Bàbá lókè jẹ́ kọ́mọ wa wọlé dé wa. Nítorí ọmọ lọ́ṣọ́ láyé, ọmọ lọ́ṣọ́, ọmọ lọ́ṣọ́ láyé, ọmọ lọ́ṣọ́. Nítorí ọmọ lọ́ṣọ́ láyé, ọmọ lọ́ṣọ́, ọmọ lọ́ṣọ́ láyé, ọmọ lọ́ṣọ́.
Yes, Omolasho. A lot of things parents do for the sake of their children. They do it just for their children. Say, ah, ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Yes, so we are looking at some of things that we should start looking at about our children, especially the boy child this morning on Rise and Shine. What are things that we should start correcting about our boy children? What should we, the right perspective we should start having? What are the things that we should be thinking about the boy child? That is what we'll be looking at this morning. So we start from issues around, okay, there's this saying about girls being trained up to be wife materials. Do we train up our boy children to be husband materials? We will look at all of those things on the program. We'll look at things about patriarchy. We'll look at things around childhood construction. Childhood construction. Okay, one of things that affect the life of a person is the childhood. The beginning, the foundation. And there is this saying from the scriptures that if the foundation be destroyed, what would the righteous do? So what should we start doing about the foundation of our children, especially the boy child? So we'll talk about that, and we'll look at some of the things that we should have the boy children thinking about, things we should have them doing, responsibility. Yes, talking about responsibility, from childhood, will make them to be responsible boys so that they will turn out to be great men. Okay, so it's 20 minutes gone past 7 a.m. right now. I'll have to sign out.
Okay, but some minutes gone past 9 a.m. Join me and Mercy Folowo Shelley on the program. We'll be talking about all of those things on Rise and Shine. Don't forget to keep shining. Don't forget to remember to keep safe and make sure you eat breakfast this morning. My name is Olamide Tejuosho, and catch you later. I'm signing out with this one, Aludondo Kijon by Shola. Listen.
Ìyá ìyá takùn wálẹ̀. Ìyá ìyá takùn wálẹ̀. Ẹ má fọmọ sílẹ̀ fún ìyà jẹ. Ẹni tó bímọ ló yẹ kó wọmọ. Àlùjọ́jọ́ kíjan. Bámi nà ọmọ mi, ó yẹ kó dénú ọlọ́mọ. Ojú mẹ́rin ló ń bímọ, ṣùgbọ́n ìgbà ojú ní wọ́mọ. Ọmọ tá ò kọ́ agbélé tá a kọ́ tà. Ọmọ tá ò tọ́ akẹ́ṣọ́ tá a níta. Ọmọ nìgbẹ̀yìn, ọmọ lọ́lá, ọmọ lọ́lá, ọmọ nìyí, ọmọládé, ọmọlẹ́wà, ọmọlẹ́ṣọ́. Ó dá bí ó dá, ó lè dá, ó sàn bí ó sàn, á dẹ̀ sàn, ìgboyà àtàdúrà ni yóò gbà, yóò dá. Ìyá ìyá takùn wálẹ̀. Ìyá ìyá takùn wálẹ̀. Ẹ má fọmọ sílẹ̀ fún ìyà jẹ. Ẹni tó bímọ ló yẹ kó ọmọ ẹ̀tọ́ mọ àlùjọ́jọ́ jọ.
Orí fún wa lọ́mọ rẹ̀ bíi ti Samuel o. Wọ́n kọ́ Sàmú ó gbẹ̀kọ́ ó sì ṣeun rere. If you spare the rod, you go spoil the child, I hope you know. Train them with the love of God, I beg you. Torí aláìgbọ́ràn ọmọ àṣà ni àgbà òkú wọn lójú àṣà ni àgbà òjò wọn lójú àṣà ni àgbà ìyá ni ó dà àṣà ni aláìgbọ́ràn ọmọ ọmọ ni wọ́n lè dèèyàn lọ́la ọmọ ni bàbá tọ́ wọn dáadáa o ọmọ ni wọ́n lè dèèyàn lọ́la. Ìyá ìyá ta kú wálẹ̀ o. Ìyá ìyá ta kú wálẹ̀ o. Ẹni tó bímọ ló yẹ kó ọmọ. Ẹ má fọmọ sílẹ̀ fún ìyá jẹ o.
Ìyá ìyá takùn wálẹ̀ o. Ẹ má fọmọ sílẹ̀ fún ìyà jẹ o. Ẹni tó bímọ ẹ̀ ló yẹ kó ọmọ ẹ̀ tọ́mọ. Ìyá bàbá takùn wálẹ̀ àlùjọ́jọ́ kíjan. Kékeré láti pẹ̀ka.
94.1 FM.
Ohun tá a bá fi sílẹ̀ léwúrẹ́ gbé, kéwúrẹ́ ayé má máa gbé wá lọ́mọ lọ. Ọmọ tá ò bá tọ́ ẹ̀.
94.1 FM.
More music.
Listen to the music, relax, and have fun. 94.1. Team Set. Team Set.
Ọgbọ́n òdigi àfokùn àpégbọ́n ni àìpé gọ̀ adíáfẹ́tò kan tó milẹ̀kilẹ̀ táwọn ọ̀jọ̀gbọ́n jókòó tẹ́tí gbọ́ láti gbọ́ tuntun míì fi róòmù sọgbọ́n, torí pé ọgbọ́n ẹnìkan ò tó, ọgbọ́n ẹnìkan ò tó lètò náà níbi tẹ́tí máa gbọ́ kúnkùndùn ọ̀rọ̀. Lóòótọ́ ni sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè pọ̀ lórí rédíò, àmọ́ àròjinlẹ̀ láti ṣàgbékalẹ̀ ètò tó nítumọ̀ ló ń fi ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè hàn fáyé. Abala kan ṣoṣo ló wà lórí ètò ọgbọ́n ẹnìkan ò tó, ẹgbọ́n ta ní mọ̀lá kò sẹ́ni náà. Abala yìí lẹ́ẹ̀tì máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ apèdè bí ẹni láyìn ni.